Adé bí àti dé, Duchess of Paris, ṣíṣe làgbà adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ́ ọmọ eriwo sì pé a kú ọ̀sẹ̀ fálẹ́ní, kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ ire gbogbo fún gbogbo wa o. Kífá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe lé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Pápá warawa awọ ẹmọ́ ló dífá fún ẹmọ́, ọ̀dàn warawa awọ àfè ló dífá fún àfè, àtàpàtàkìtì babaláwo ẹ̀dá ló dífá fún ẹ̀dá. Ọmọ onímọ̀dé ọ̀gán, ọmọ onígbògidì idẹ, ìgbà tí ń bẹ láàrin òsèré, tí ń bẹ láàrin ọ̀tá. Ẹbọ làwọn ní ó rú, ẹbọ làwọn ní ó ṣe, ó sì gbẹbọ ń bẹ, ó rúbọ, ó gbèrú, ó tẹ́rù, ó yan àwa ó Ifá. Ifá Elédùmarè ọba lọ́run, ǹjẹ́ ọlọ́kọ̀ ṣe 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 ó tì, gbọ̀ngbọ̀n, àtàpá mà dókítì o, gbọ̀ngbọ̀n, aládàá ṣe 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 ó tì, gbọ̀ngbọ̀n, àtàpá mà dókítì o, gbọ̀ngbọ̀n, oníkùmọ̀ ṣe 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 ó tì, gbọ̀ngbọ̀n, àtàpá mà dókítì o, gbọ̀ngbọ̀n, èrò òpó, èrò ọ̀fà, ẹ wá bá wa lárùṣẹ́ ogun, àrùṣẹ́ ogun là ń bá ní lẹ́sẹ̀ ọba àrìṣà. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, á ṣẹ́gun ọ̀tá o, á sì rẹ́yìn òde. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that we have victory all around on all sides. It would ensure that we totally annihilate all those who stand against us in war, in battle, in judgment. It would ensure that we live our life full of bliss, of blessings, in good health and prosperity. Àtèmi àtẹ̀yin á rí ilé ayé gbé o, gbogbo àwọn ọ̀tá wa pátápátá, àti ọ̀tá gbangba àti ọ̀tá kọ̀kọ̀, òní Ifá yóò bá wa ṣẹ́gun pátápátá. Gbogbo ohun tó bá wá kó dìde ní ogun ìjà lógun, ní ohun ogun tó fẹ́ fi bá wa jà, kò ṣe kùmọ̀, kò ṣe àdá, kò ṣọkọ́, gbogbo ẹ̀ kò ní nípa lórí wa o, tọmọtọmọ. Ifá yóò wá sọ wá di àgbàdo inú ìgò tí ó jẹ́ àwòmọ́jú fádìyẹ, tá a wá di àwòmọ́jú fún gbogbo àwọn ajogun pátápátá, tí a wá máa gbé ilé ayé wa nínú ìrọ̀rùn pẹ̀lú ògo wa, pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, tẹbítẹbí, tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, atọ́, àsúre ìwòrìwò fún.